Rotimi Akeredolu, gómìnà ìpínlẹ̀ Ondo, kú lẹ́ni 70 ọdún. Èyí gan-an lohun tó sọ fún ọmọ rẹ̀ kó tóó kú. Lọ́jọ́ Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá yìí ni gómìnà ìpínlẹ̀ Ondo àsìkò yìí, ìyẹn gómìnà tó fẹ́ràn kí wọ́n máa ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bíi arákùnrin Rotimi Akeredolu, kéde lórí ẹ̀rọ ayélujára Facebook rẹ̀ nípa ìpapòdà ìyá rẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ ajíhìnrere obìnrin Grace Bọ́sẹ̀dé Akeredolu JP. Gẹ́gẹ́ bí gómìnà Akeredolu ṣe sọ, ó ní ìyá òun kò ṣàìsàn rárá, ó ló kú ikú àlàáfíà lójú oorun rẹ̀ lọ́jọ́ náà ni. Ó ní inú òun kò dùn rárá fún ìpapòdà ìyá òun náà, ṣùgbọ́n dandan ni ikú fún gbogbo èèyàn, àti pé abiyamọ tòótọ́ tí ìyá òun jẹ́ ló ṣe dàbí ẹni pé kó má kú rárá. Ìyá náà tí ọjọ́ orí rẹ̀ jẹ́ ọmọ 70 ọdún ni wọ́n ló kú sínú ilé rẹ̀ tó wà ní ìlú Ìbàdàn ní agbègbè Òrògùn nílùú Ìbàdàn. Àwọn èèyàn iyì láwùjọ tó ti lọ́ọ́ kí wọn ní ilé ìyá gómìnà Akeredolu ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindè, gómìnà ìpínlẹ̀ Èkìtì Káyọ̀dé Fáyẹmí àti àwọn gómìnà míì. Ọlọ́wọ̀ tìlú Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Ondo ti kọ́wọ̀ọ́rìn lọ kí wọn ní ìlú Ìbàdàn pẹ̀lú àwọn aṣíwájú ẹgbẹ́ òṣèlú APC ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Ọjọ́ ìsìnkú gan-an ni àwọn ẹbí olóògbé kò tí ì sọ fún àwọn èèyàn ìlú, ṣùgbọ́n gómìnà Rotimi Akeredolu ti fi dá àwọn aráàlú Ọ̀wọ̀ lójú pé ìlú Ọ̀wọ̀ ni àwọn yóò sin ìyá òun sí nígbà tí àsìkò náà bá tó.